Ará, kí wa kú ojúmọ́ òní tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 10 nínú oṣù kejì yìí, ọdún 2023, sí orí ètò Orísun ojoojúmọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, àfògo fún yín fún ọjọ́ òní, fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ẹ̀mí mọ́, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
A tún lọ nínú ọ̀rọ̀ yín lówùúrọ̀ yìí, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ la ojú inú wa.
Àmín.
Oore ọ̀fẹ́ àti jẹ́ olùṣe ọ̀rọ̀ yín, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, a kí wa káàbọ̀ sórí ètò yìí. Àkórí ọ̀rọ̀ tiwa tá a mú wá fún wa lówùúrọ̀ yìí ni ìdálẹ́bi ẹ̀rí ọkàn. Ibi kíkà wa la rí ní Genesis orí 50, ẹsẹ̀ 15 sí 21. Genesis 50 from verse 15 to 21.
Nígbà tí àwọn arákùnrin Jósẹ́fù rí i pé bàbá wọn kú tán, wọ́n wí pé, bóyá Jósẹ́fù yóò kórìíra wa, yóò sì gbẹ̀san gbogbo ibi tí a ti ṣe sí i lára. Wọ́n sì rán oníṣẹ́ tọ̀ Jósẹ́fù lọ wípé, bàbá rẹ ti pàṣẹ kí ó tó kú pé, báyìí ni kí ẹ̀yin kí ó wí fún Jósẹ́fù pé, ǹjẹ́ èmi bẹ̀ ọ́, dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ àwọn arákùnrin rẹ jì wọ́n nítorí ibi tí wọ́n ṣe sí ọ. Ǹjẹ́ nísinsìnyí àwa bẹ̀ ọ́, dárí ìrékọjá àwọn ìránṣẹ́ Ọlọ́run bàbá rẹ jì wọ́n. Jósẹ́fù sì sọkún nígbà tí wọ́n sọ fún un. Àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú, wọ́n wólẹ̀ níwájú rẹ̀, wọ́n sì wí pé, wò ó, ìránṣẹ́ rẹ ni àwa ń ṣe. Jósẹ́fù sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, èmi á wà ní ipò Ọlọ́run, ṣùgbọ́n bí ó ṣe tiyín ni, ibi ni ẹ̀yin rò sí mi, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́n sí rere láti mú un ṣẹ bí ó ti rí ní òní, láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn là. Ǹjẹ́ nísinsìnyí ẹ má bẹ̀rù, èmi yóò bọ́ yín àti àwọn ọmọ wẹ́wẹ́ yín. Ó sì tù wọ́n nínú, ó sì sọ̀rọ̀ rere fún wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Òwe Yorùbá kan sọ wípé tí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù wọ́n ro àtẹ̀yìnwá ibi tán ṣe sí nígbà tó wà ní kékeré. Òótọ́ bàbá rẹ̀ fẹ́ràn rẹ̀ jù wọ́n lọ, ó fi ra aṣọ aláràbarà fún un. Ṣùgbọ́n ìbínú àti ìlara ó ti pọ̀ jù.
ìlara
Wọ́n fìbínú, wọ́n fi ta Jósẹ́fù ní ẹrú sí ilẹ̀ àjèjì, ṣùgbọ́n ibi náà rò sí, ó di ire fún Jósẹ́fù. Ní ẹ̀yìn ọdún àìmọye ọdún, àlùfáà, ẹni tán rò wípé kò lè pàgọ́, ó dẹni tó kọ́lé Alárinrin, aláruru, olówó tó ń gbà wọ́n sọ́dọ̀, wọ́n wá tún fún wọn ní oúnjẹ.
Wá kọ́lé alárinrin.
Ará, ìdálẹ́bi ò dáa nínú ọkàn. Lẹ́yìn ikú bàbá Jósẹ́fù, ó dàbí ẹni wípé wọ́n rò wípé Jósẹ́fù ó fi ọ̀pá ẹ̀ṣẹ̀ àwọn yóò fi nà wọ́n, torí pé bàbá wọn ló dúró dúró pé ó gbèjà wọn jà. Pé ni ò jẹ́, wọ́n rò pé bàbá yẹn ni ò jẹ́ kí Jósẹ́fù kó ṣe Ìyà jẹ wọ́n.
ìyà jẹ wọ́n.
Ṣùgbọ́n nígbà tí pé olùgbèjà wọn ti kú, wọ́n rò pé àwọn ti bọ́, wọ́n wá lọ túbá pé ẹ̀rí ọkàn ń dà wọ́n láàmú, jọ̀wọ́ dáríjì wá. Ṣé ìwọ náà ò ti ní àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ tó dàbí ìdálẹ́bi? Àlùfáà, kí lẹ rí sí i?
Tí ènìyàn bá ṣe ohun tí ò dáa, ó dájú pé ẹ̀rí ọkàn ó máa wà nínú rẹ̀. Ọkàn ò ní lè balẹ̀ pé nǹkan tí mo ṣe yìí kò dáa.
Tó bá tiẹ̀ rẹ́ni tó ṣe é sí gan, ẹ̀rù ó mọ̀ bá àti pàdé irú ẹni bẹ́ẹ̀.
Ẹ̀rù á máa bà. Nǹkan tó ṣẹlẹ̀ fún àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ni.
Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù.
Ṣùgbọ́n tí ìdálẹ́bi ọkàn bá ti wá, dípò kéèyàn máa mọtí, kéèyàn máa ṣe àwọn ìwà àgbèrè káàkiri tó bá lè dáwọ́ bo ẹ̀rí ọkàn yẹ, irú nǹkan bẹ́ẹ̀ yẹ kò dáa.
Àgbèrè. Ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, mọ́lẹ̀.
Ẹni tó bá tiẹ̀ mọtí gan pàápàá, á dá lójú ẹ̀ díẹ̀, lẹ́yìn òrẹ́yìn ìdálẹ́bi yẹ ọkàn yẹn á tún padà wá.
Á tún wá jáde padà.
So ara nínú Olúwa, nígbà tí ènìyàn bá ṣẹ̀ sí Ọlọ́run, tí ìdálẹ́bi ọkàn yẹn dẹ̀ wà ń bẹ̀, dípò kéèyàn máa fi ọwọ́ bò ó, kúkú sọ jáde, kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún Ọlọ́run, torí pé aláàánú ni.
Kó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìgbésẹ̀ tó lè mú kéèyàn kó kúrò nínú ìdálẹ́bi ọkàn ni pé jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ìdálẹ́bi. Ẹ̀ṣẹ̀.
Tí ènìyàn bá ṣe ara, tó o bá ṣe arákùnrin rẹ, Lọ bá pé má bínú, mi ò mọ̀ọ́mọ̀ ṣe ohun tí mo ṣe yìí, ju wípé kó wá máa wò wípé ìdálẹ́bi ọkàn lè pààyàn kíákíá.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, àní kú ikú asán.
Àmín.
Oore ọ̀fẹ́ láti lè gbégbèsè wípé ká lè túbá. Àwa tán bá sì ṣẹ̀ náà, ẹ jẹ́ ká náà ní oore ọ̀fẹ́ àti lè dáríjì ni. Jósẹ́fù dáríjì àwọn ẹ̀gbọ́n rẹ̀, ó sì fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ẹ̀yin ará, mo ti dáríjì yín tipẹ́tipẹ́, ẹ jẹ́ ká jọ máa gbé ní àlàáfíà àti ní ìrẹ́pọ̀ ọkàn.
Ìrẹ́pọ̀ àti àlàáfíà.
Bó ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, mi ò mọye èèyàn tó ti ṣẹ̀, mi ò mọye èèyàn tó ṣẹ̀ ọ́, tí ìdálẹ́bi ọkàn wà fún ọ. Jọ̀wọ́ ará mi, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìwọ náà tá a ṣẹ̀, tá a fẹ́ tọrọ dáríjì, jọ̀wọ́ dáríjì wọ́n, dáríjì wọ́n kí ìwọ náà kó lè ní ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run tó dá wa.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́ lówùúrọ̀ yìí. Nínú àánú rẹ, gbogbo ìdálẹ́bi ọkàn tí ò jẹ́ tọ́kàn wa balẹ̀, Olúwa jọ̀ọ́ wá ṣàánú fún wa. Bí àwọn ènìyàn yìí ṣe ń yí padà sí ọ nínú gbogbo ẹ̀ṣẹ̀ wọn, Olúwa má ṣe ta wọ́n nù o. Kọ orúkọ wọn sínú ìwé ìyè. Oore ọ̀fẹ́ láti rìn ní ìwà mímọ́, Olúwa jọ̀ọ́ fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ará, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà lówùúrọ̀ yìí. Bá a ṣe ń jáde lọ, a rọ̀ wá ká fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ wa àti ojúlùmọ̀ lórí YouTube wa, WhatsApp tàbí Facebook. Bí a ti ń ṣe èyí, Ọlọ́run á bùkún fún wa. Àlàáfíà fún yín.